Alùsùnà ló kọjá wọn. Wọn làwọn alùsùnà wal jamaa, ó lè ní wọn. Àwọn alùsùnà wal jamaa wọn rán wọn sẹ́ni. Tí àwọn tó tiẹ̀ lọ Saudi tó dé, tí wọn bá wá ara àwọn eléyìí ń sẹ́, àwọn tí wọ́n wá lọ bìkan jẹ́ ń ṣe súnà ńkọ́? Káàtì ẹ̀ láwọn tó lọ Saudi wọn dé, wọn fún wọn sẹ́. Naam, àwọn tí wọ́n wá lọ Saudi tọ́wọ́ ajá fún àsúnà ńkọ́? Àbí wọn ò kúlù? Ṣé wọn ọ̀pọ̀ ń lu ni? Àbà àbà ọ̀dà àwọn tó lọ Saudi tó dé náà, táwọn náà wá gbaṣẹ́ tí wọ́n wá jọyìn ẹ̀yìn náà ńkọ́? Ṣé wọn fáwọn olówó ni? Tọ́lá àwọn kan náà lọ tó dé tí wọ́n gbaṣẹ́ wọn náà tẹ́ láwọn Saudi kan gbà, táwọn náà gbarú sẹ́wọ̀n táwọn ò ṣe bó ti yẹ kí àwọn yìí wọn kọ́. Ọ̀dà bẹ́ẹ̀ bá wá lówó ni, sẹ́yìn náà gbowó ni. Sẹ́nìkan bẹ tí ọ̀dà sí Ọlọ́run lẹ́tí ò ní béèrè owó. Bàbá parí alikọ̀ nísìn, kí látún ṣe? Á tún gbowó náà ni. Ẹ̀yin náà ń gbowó. Bẹ́ẹ̀ náà bá ṣe náwó, ẹ̀ kọ́ lẹ́tà káàkiri. Ẹni tó bá kọ́ lẹ́tà káàkiri náà, kí ni wà náà? Báwa náà ṣe tẹlifíṣàn, kí láṣẹ káàkiri? Owó náà ni. Tọ́ kéèyàn wá gbà nítòsí àti kéèyàn gbà níbi tó jìnnà, kí làwọn méjì náà ṣe? Owó náà ni. Ẹ̀yin náà ń ṣe ọdún taari ń jò ní gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, 30 mílíọ̀nù ni wọ́n fún yín, ẹ̀sìn gbà. 30 mílíọ̀nù náà kí lòun náà? Owó náà ni. Eléyìí ó sì rí tẹ, eléyìí ó rí àwọn gómìnà pé òun náà sì kí sáwọn tó wà lókèrè, òun náà ṣe kí ni? Kí wàá lè bí ẹ? Ẹ̀yin náà ń gbowó náà ni, àwọn eléyìí náà ń gbowó náà ni. Torí gbogbo sẹ́wọ̀n ò ṣe é dá sẹ́tẹ̀lẹ̀ náà àfi pẹ̀lú kí ni? Ẹ sì wá dáwọ́ bo tí ẹ wá ń pariwo àwọn kan. Kí eléyìí ń jẹun báwọn nísìnyí? Àbòsí, àbòsí ni. Ìtí bá jó dodo ní ẹjẹ́ àjọ sọ. Ìtí bá jó dodo ní ẹjẹ́ àjọ sọ. Gbogbo ẹnu lèmi fi sọ o. Èmi ò sí nínú ẹni tí Saudi gbéṣẹ́ fún o. Bí mo ti jókòó tí ń ṣe wáàsí fún yín yìí, ìyìn níbi kankan lérí ilẹ̀ Ọlọ́run tí n ti ń gba sálárì pé a gbé ọ dìde àfúndá wà ní owó oṣù rẹ̀ rẹ̀ o, èmi kọ́. Ìyìn ṣẹ̀ṣẹ̀ máa sọ o. Ìyìn ṣẹ̀ṣẹ̀ máa sọ, mo ti sọ kọ́nfẹ́rẹ́nsì dáadáa, abẹ́ẹ̀kọ́ ni tí mo nàró lé mímbàdí tí mo tún sọ, tí mo tún sọ. Ìyìn sì rí ìrẹ́ tó sọ pé bẹ́ẹ̀ ni ibi ìwé tí fi ń gbowó rè. Bẹ́ẹ̀ bá sàn gbowó yọ́sá ni tákàdá àbí sílánú bá náà gọ̀dí bí kankan máa fún ọ lówó kọ́ mọ́sáyìn ni. Gbogbo ẹni tí a bá ti gba sẹ́ńbì kan láyé tí ó bá gba owó oṣù, kí ni yóò ṣe? Yọ sáyìn, yọ sáyìn. Bí yóò ṣe sáyìn, yóò níbi tí wọ́n máa mọ̀ pé ó ti gba owó tóṣù yìí, ó kú tóṣù tí ń bọ̀. Ẹ lọ wá péròlù ẹ lé bókọ̀ mí bì kankan láyé. Gbogbo péròlù tí wọ́n fi sanwó oṣù láyé, èmi tèmi ò sí ń bẹ̀. Wọn ò bá Saudi ṣiṣẹ́, wọn ò bá Kuwait ṣiṣẹ́, wọn ò bá Masari ṣiṣẹ́, wọn ò bá kò sí lókun, wọn ò bá Kọ́tọ̀rù ṣiṣẹ́. Yìí ń ṣiṣẹ́ Ọlọ́run fúnra mi. Yìí sì ń sọ àwọn tí mo bìlífù pé nínú ẹ̀sìn yìí bó ti yẹ kí ó rí rèé ọ̀tán. Mi bá sì wá ń sọ àkídà Saudi bẹ́ẹ̀ ni, ṣebí yìí tí mo ké tó yé mi jù nú. Mo ti ké kan jẹ́ òní tí ò yẹn jù, mo sì wá ké yìí tó wá yẹn jù, ọ wá kílẹ̀ àti mi pé òdodo ni. Mo tún wá nírinṣẹ́ lọ́wọ́ tí mo tún lè fi tọ̀ mí, mo tún tọ̀ mí, mo rí pé ó yẹn jù. Èyí tí mo wá rí tó yanjú jù, ìmẹ̀nà lélẹ́yìí kọ́ dàrú, eléyìí ní mànà. Bẹ́ẹ̀ bá ti wá rí mànà báwọn, kí ni ó máa dààmú ara ẹ̀ sí? Kí ni kò rẹ̀ sí wàhálà sí? Kí ni wàhálà tó fẹ́ kó rẹ̀ sí? Mi ò lòdì sẹ́ni tó bá ń gbowó kọ́sà ṣe ń tó torí ẹ̀ gba kọ́sà mọ́nà bí wàá tí wọn náà bá gba sẹ́ni lọ́bi iṣẹ́ rẹ̀ dédé. Àmẹ́ mi ò sínú ẹni tí Saudi ránṣẹ́, ẹ gbọ́ mi dáadáa. Èmi ò sínú àwọn mọ̀bòwò àbí mọ̀ndúbù ẹni wọ́n ránṣẹ́ ní jẹ́ mọ̀bòwò àbí mọ̀ndúbù, èmi ò sínú wọn. Imran Ẹlẹ́ha ò sínú wọn, èmi ò sí mbẹ̀, èmi ò sí mbẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, èmi ò tẹ owó gbowó oṣù dáwà lọ́dọ̀ lọ́dọ̀ lọ́jọ́ tí ṣe dáwà bọ̀ dóní. Èmi kọ́ kò sọ́kọ̀ mi wìsára, kò síbi kankan yẹ lọ́wọ́ ẹ lè bó kọ Imran Majid Ẹlẹ́ha pẹ̀tọ̀ ara àwọn mọ̀ndúbù àwọn tí wọ́n ń sanwó fún lóṣù mímí kọ́, mi ò sí mbẹ̀. Mi ò sọ pé àwọn tí ń gba èèyàn bu ni wọ́n, ẹgbọ́n mi yé o, ẹgbọ́n mi dáadáa. Mo sì wá, èmi náà ò rí. Èyí purọ́. Mo jáde ní Saudiya, mo ti kẹ́kọ̀ọ́ Jamiu Maliku Saudi ní Riyadi. Ìmọ̀ Jamiu yẹn rí, wọ́n bá ń process ẹ̀, wọ́n sì mú mi, mo sì kọrí ọ̀hún, mo sì lọ kẹ́kọ̀ọ́.
Mo ti dálé kéwúlẹ̀, mo dáadáa rẹ̀ mi lẹ̀ kí n tó travel. Mo continue ńgbà mo dé ni. Àmọ́ kí ni n ṣe kí n tó travel? Bídíà ni. Mo sì lọ, mo sì parí ẹ̀kọ́ mi. Bàbá tó bí mi sì já àfa, ó fẹ́ kí n já àfa. Ó sá ni máa bọ̀ wálé, kí n máa bọ̀ wálé. Mo ní kò sí ọ̀dà ẹ̀jẹ̀ ń wáṣẹ́. Wọ́n gbà mọ́ gbé sàfitíkẹ́tì jáde. Èmi ò tètè mọ̀ pé àwọn sàfitíkẹ́tì wọ́n ń gbà fún sẹ́tún yàtọ̀. Kò yé mi. Sẹ́mi kí wọ́n kàn mú mi yunifásitì mọ́ kan lọ. Mo dẹ̀ wọ yunifásitì yẹn, mo dẹ̀ kẹ́kọ̀ọ́. Fíkì wá òsúlù mo dẹ̀ ṣe. Fíkì wá òsúlù ní nísìn sẹ̀ríà ni, sẹ̀ríà mo ṣe. Mo sì kówé mi non education mo ti ṣe. Ibi wọ́n sì ti wá sẹ́ńwì sára èmi náà kówé lọ. Mo ti dán wọn bá ní a Maliku Saud ọkọ̀ yunifásitì mi nù. Mo níbẹ̀ ni. Ní Maliku Saud mo níbẹ̀ ni. Wọ́n ní a adi jami Amirikiya, ẹ jami Amẹ́ríkà làwọn eléyìí ń ọ̀làjú bẹ̀ ń kọjá àwọn ẹlẹ́sìn. Ní Maliku Saud má tuqbalu shahadatuhu li da'wa. Wọ́n ní sàádà àwọn tó bá jáde mẹ́ àwọn yìí gbà fáwọn dáwà. Wọ́n àwọn yìí gbà fún dáwà. Wọ́n ní à lé kí ló dé? Wọ́n ní fi fita kabir, ọ̀làjú wọn ti pọ̀jù mbẹ̀ yẹn, ọ̀làjú àwọn abẹ̀ wọn ti pọ̀jù. À mọ́ wá ní sẹ́ wá ní gbà mí ni. Wọ́n ní mo lè kówé kalẹ̀, àmọ́ àwọn ọ̀gbẹ́ni kan ṣáájú rẹ rí. N bá kówé mi, n bá pẹ́yìn dà, ẹ̀yìn tí ẹ̀ kúkú kalẹ̀ mọ́, toró ti bá mi sọ òdodo ọ̀rọ̀. Kó mi bá pẹ́yìn dà, n bá dáàdi, n bá tún bá dáàdi mi sọ, wọn bá ní a ní ọmọ bọ̀ wálé mọ́lá ní ìrísẹ́ wọn ní Ọlọ́run fún ọ ń sẹ́ máa bọ̀, iṣẹ́ tó ṣe Ọlọ́run ṣe fún ọ máa bọ̀. Táwọn mo ti dirun nù, ẹlòmíì rò pé wọ́n sàṣì mi ni. Nínú àwọn àtàjọ wa ń bẹ̀ pé kò ríṣẹ́ kíní lọ sí, kò ríṣẹ́ kíní wà lọlé. Mo sì kówé mi, mo sì ń bọ̀ wálé ńgbà àwọn òríṣẹ́. Wọ́n ìjọ yẹn pé sàfitíkẹ́tì ọwọ́ mi wọ́n yé wọ́n làwọn tí wọ́n gba sàfitíkẹ́tì wọn, àwọn Jami'a Islamiyya Madina àtàwọn Jami'atul Imam ní Riyadi, torí àwọn yunifásitì méjèèjì wọn Islamiyya ni wọ́n, Islamic university méjèèjì, tèmi èsì Islamic university. Wọn ò sì gbà mí, mo sì mójú kó, mo sì ń bọ̀ wálé, mo sì délé, mo sọ́fà títí, mo ta sọ, mo ṣe gbogbo ẹ̀. Ń bọ̀ ya àánú Ọlọ́run sì dé. Ní tí mo wá ké tó yé mi náà kí fi ṣe wá sí, tí n bá ń sọ tí àwọn ará Saudi bá ń sọ, sọ àtúmọ̀ kí mo gbà sẹ́wọ̀n tó yẹ kó òdodo wọn bá ń sọ. Sọgbẹ́ni tí ń sọ tá à ń sọ yìí lórí ní gbowó Saudi ni. Ara àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ tí wọ́n fi ń ba àwọn èèyàn lẹ́mìí jẹ́ sí dáwà sàlàfíyà ni, sí dáwà alkitab wa sunna. Ara àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ tí wọ́n fi ń ba àwọn èèyàn lẹ́mìí jẹ́ sí wọn ni. Kò sí, èmi ò sínú àfa àti ń gba tọgbà dáwà Saudi, mi ò rí sẹ́ Saudi, mi ò dẹ̀ bá Saudi ṣiṣẹ́. Gbogbo ẹnu ní fi sọ́ni tuntun sọ yìí. Àmọ́ yìí lòdì sáwọn tó rí tí wọ́n ń ṣe kínní, tí wọ́n bá ti ṣe àmánà tó yẹ kí àbóòlè yóò ṣe máa ṣiṣẹ́ tí ò ní lọ́nà kan tí ó máa èèyàn lọ́nà tí ó máa gbàjẹun. Wọ́n kàn fún níye kan kọ́ máa fi jẹ, kọ́ máa fi mu nítorí kó lè rí dáwà ṣe. Ẹ̀yin náà ṣẹ́bẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn olówó ńlẹ̀ yìí náà. Ẹ̀yin náà ń kọ̀wé káàkiri, wọ́n ń fún yín 10 million, 5 million, 2 million. Èmi náà ń gbárù ẹ̀ ńlẹ̀ yìí. Bí Ramadan bá dé nísìnyí, á sọ fún gbogbo yín pé ọ̀yá ẹ mú kọ àwọn tó bá lè ràn wá lọ́wọ́, abẹ́ ẹ̀kọ́ ni. Ẹ sì dókọjọ́, á gba donation láyé ara wa náà, á ṣe gbogbo ẹ̀, á lọ sàn sí tẹlifíṣàn, á sàn sí rédíò, á sì ń báṣẹ́ lọ, à ń gbowó ju, à ń kọ́ mọ́sálásí, à ń ṣe gbogbo ẹ̀. Èyàn gbowó náà ní. Ọwọ́ á ti tòsí wa, ó ti jìnnà wa, kí ló kọ méjèèjì? Gbogbo ẹnu mi sí ẹ wò dáadáa, ẹnu mi gbà á. Kò sí àfa kankan tí gbẹrun tá a gbé yìí dání nílẹ̀ Yorùbá tá a wà yìí tí ò gbowó. Yóò ní ibi tí bá ti ń gbà la àti kínní. Iṣẹ́ wo làwọn àfa ń ṣe tí wọ́n fi ń kọ́ adúrú lé kí ó ti ń kọ́ kàkiri? Igi ni wọ́n ń tà ní àbí pákó? Ọmọ ńlẹ̀ sì sábà filẹ̀ lẹ̀, bọ́mọ ńlẹ̀ filẹ̀ lẹ̀ fún ọlọ́fẹ̀ẹ́, ó ń pákó gbowó, elépè ó gbowó, ó ń símẹ́ǹtì, abẹ́ẹ̀kọ́ ni. Bí ẹ bá donate símẹ́ǹtì fún ọgbà náà nù, ọgbà káàṣì, ọgbà símẹ́ǹtì. Tí a bá donate pákó fún ọ, owó náà lè ra pákó, owó pákó wọn fún ọ náà, wọn fún ọ náà nù. Kátó pé gbogbo àwọn àfáà tó lóko ńlẹ̀ Yorùbá yìí náà, wọ́n gbowó ńlẹ̀ bíà, wọ́n gba magiribi, wọ́n gba nkuwéètì. Táwọn tó wá ṣe dáadáa dáadáa wo ni wọ́n ṣe, wọ́n tó kọ́ takọ̀ ríru pé agbowó ń bí, agbowó ń bí, òtọ́ lákọọ́lẹ̀ ta ní lọ́wọ́.
So kí wọ́n máa fọ̀rọ̀ yẹn bà wọ́n yẹn lọ́kàn jẹ́, bà wọ́n nínú jẹ́, kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀ rárá. Níta ń sọ ni pé ẹ̀sìn rẹ̀ ẹjẹ́ àyànjú ọ̀rọ̀. Ìmọ̀ bẹ́ẹ̀ yẹn ó ti ṣiṣẹ́ Ọlọ́run tí ó ní òun ó jí sí Ọlọ́run tí ò ní owó tí ó jí sí Ọlọ́run. Owó náà lèyàn fi jí sí Ọlọ́run. Bá a ti jòkó yìí náà nísìn, kámẹ́rà yìí owó láyé rà, spíkà yìí owó láyé rà, tébù yìí owó láyé rà, agbádọ́rùn mi yìí owó mi rà, gíláàsì yìí ọ̀bọ̀fẹ́ jáde, tíra tá à ń fi ń tọ́ kéwù yìí ọ̀fẹ́ ni. Ẹ̀yin náà tẹ́ fi débi lónìí, onímọ́tò ògùn mọ́tò, ọlọ́kadà ọ̀gọ́kadà, ṣé ẹ̀ bẹ́ pósí mọ́tò sówó kọ́ ni. A kọ́ mọ́sálásí, àti tẹlifíṣàn, iléeṣẹ́ rédíò, kìnìkan kìnìkan, kí láà fi ṣe gbogbo ẹ̀? A ṣe ní gba donation, a gba donation náà ni, a gbowó náà ni. Ẹ̀yọ̀ kan gbọ́dọ̀ lọ àwọn èèyàn jìbìtì, kò gbọ́dọ̀ purọ́ fáwọn èèyàn, kò gbọ́dọ̀ sí gbàgbọ́dọ̀ sáwó, kò wá sí àfa kankan tí ó máa ṣe dáwà tí ò ní máa ní bùkátà sí torí wo ní èsè dáwà. Tọ ẹ àwa tá àrọ́ náà lókè à ń gba tilẹ̀ yìí, àwọn tó bá rọ́ náà lókè tí bá ń gbà, tí bá ti ń ṣe tó yẹ kó ṣe, kílẹ̀ bí ẹ̀ mo bí yín ni kílẹ̀ bí ẹ̀. So gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ Saudi, tí wọ́n ń bá wọn Saudi ń gbowó ń bẹ̀, èmi ò sínú wọn. Àmọ́ àwọn èsì èèyàn bu ẹni rè ni wọ́n, tí wọ́n bá ti ṣe tó yẹ kó wọ́n ṣe kíni kó wọ́n ṣe. Èmi ò sínú ẹni tí ń bá Saudi ṣiṣẹ́, mo tún tún sọ, mi ò sínú ẹni tí ń bá Saudi yà ṣiṣẹ́. Mo jáde 2004, kí n tó mo lọ bẹ̀ lẹ́ẹ̀kan 2004 yẹn, mo darí, mo lọ lè ra aṣọ tí ma ta, kí n tó tẹ̀bẹ̀ padà ọdún 12 kọjá. Mo ti àwọn afẹ́ dé Riyadi, ibi mo ti jáde gẹ́gẹ́ pé n ti àwọn adé yunifásitì wa, àwọn tá a mọ̀ rí kárìíra wa nǹkan kan, ǹjẹ́ ẹ bá ń wá fisa? Wọ́n ní half a million. Ah, ní bá wá fi half a million ra fisa, tí mo tún wá ra tíkẹ́ẹ̀tì, yóò máa lọ bí 700, 750, 800. Èyí ló ní àwa fi rí yìí lè fi rówó. Ẹ bá ń wá fisa àwọn múra, wọ́n ní jẹ́ kí tí wọ́n múra ni àti fisa àti tíkẹ́ẹ̀tì 350. Ẹ jẹ́ kúkú lọ sí wọn múra kí n ṣe kí ni mo bá fi lọ múra. Mo tiẹ̀ wá fisa wọn fisa wọn, mo tiẹ̀ fẹ́ débẹ̀ kí n tiẹ̀ sálámà sáwọn afa mi tí ma béèrè fatiwa lọ́dọ̀ wọn sí nǹkan kan. So ó ti jẹ́nu. Báànù Ọlọ́run bá ti wá dé, kò síbi wọn ní yí mọ́. Báànù Ọlọ́run bá ti dé, kò síbi tọ́mọ aráyè ò ní sí kíni tó, kò síbi wọn ní yí mọ́. Níbi mọ́ wá yìí, àwọn èèyàn ọ̀rọ̀ ṣe máa sọ gbogbo sẹ́mi mi, Ọlọ́run tẹ́wọ́ gbà báyìí ni, ó tẹ́wọ́ gbà báyìí, ó tẹ́wọ́ gbà, ó tẹ́wọ́ gbà báyìí lódìndí, ó tẹ́wọ́ gbà fún mi báyìí tó yé mi náà bọ́lọ̀ ń ṣe kíni, ó tẹ́wọ́ gbà. Sásọ tí mo wọ̀ yẹ wájà sọtọ́ lẹ́sì àbí eléyìí wọn tọ́ba máa sọ aṣọ ńlá lélẹ́yìí, ọba máa sọ aṣọ ńlá lélẹ́yìí, tálíkà ò lè rà á. Wọn náà Ọlọ́run wọ́n sì gbé wọn bọ̀ mí náà ni. Fìlàní ẹnìkan ló tún mú yìí wá. Àwọn agbádá tó ń bẹ́ǹsì ńláńlá tí wọ́n tún rán lọ́wọ́, wọn ò tún rán lẹ́kọ̀ọ́, wọ́n tún lọ rán Kaduna. Ẹyọ kan, aṣọ ẹyọ kan 50,000, aṣọ kan ọ̀pá mẹ́wàá 50,000. Wọ́n tún wá lọ bá mi rán ní Kaduna. Ní bá dé tí n bá wá wọ̀ tó ṣe jẹ̀wé ní kí lọ́mọ wí, ó ní Saudi tó ti ṣe kí ni, ní Saudi tó ti gbówó dé. Wọ́n ní sẹ́tì ń ṣe sí wọn òkúnná Kaduna, wọ́n ti lọ́ọ́ bá yín ṣiṣẹ́ aṣọ wọn. Wọ́n ní sẹ́ Kaduna dáa, wọ́n lọ lo iṣẹ́ kọ̀ọ̀kan sí àwọn sẹ́tẹ̀ ń rí tẹ̀ ń wọ̀ ó lókọ tí wọ́n ń pè wọ́n ká wọ́n lè mi ọ̀ mú kọ rẹ̀, àwọn ló lókọ ọ̀kan jẹ́ bákan, ọ̀kan jẹ́ bákan, ẹ jẹ́ wọn ṣe dé kẹ́rì, ẹ jẹ́ wọn ṣe dé. Ńgbà wá ṣe ní tí n bá wọṣọ àwọn ọba Haúsá, àwọn ọba Haúsá wọ̀ tí n bá wá wọ̀, tí wọ́n mọ̀ pé àwọn tí wọ́n wọ aṣọ yọ ọba Haúsá ni wọ́n o, ṣé wọn ò ní rò pé mo ti lówó ni? Wọ́n ní Saudi ṣe kí ni ti gbé wa tọ́, ogun ẹni tí ọba gbé wa, Ọlọ́run jọ ọmọ gbé wa. Àlàáfíà tá a máa fi gbé Ọlọ́run fún wa, Ọlọ́run wa ní jẹ́ àdìdàkudà lérí ẹ̀. Man yaftahi Allahu linnasi min rahmatin fala mumsika laha wa man yumsik fala mursila lahu min ba'dihi wa huwal azizul hakim. Bọ́lọ̀ bá ti sínà fẹ́nìkan, ẹnìkan ò lè tì í. Ẹni Ọlọ́run bá sínà fún, ẹnìkan ò lè tì í. Ẹni Ọlọ́run bá tì nàmá, ẹnìkan ò lè sí. Kò wá sí bọ́lọ̀ wọn ti sínà fún ọ̀tọ̀ wà. Gbogbo èyí táwọn ń sọ káàkiri, ọ̀rọ̀ àwọn ọ̀tá lásán ni, kò nítumọ̀, kò nítumọ̀ kankan, kò nítumọ̀. Wọ́n ti máa wí náà nù, bí wọ́n ti máa wí náà nù. Ọlọ́run fi sọ fún ànábì pé wọ́n ti wíru ẹ̀ fún wọn náà. Bẹ́ẹ̀ bá wá jà fún dáwà tí a bá ń wíru ẹ̀ fún, kò gbọ́dọ̀ báyẹn lójijì. Ọtí ẹ lọ́ọ́ máa ṣe lọ. Nítorí kan gbìyànjú ni pé Àárín ìwọ àtọlọ́hun kọ́mọ́sí kínní sì má purọ́ fáwọn èèyàn, kò jù bẹ́ẹ̀ lọ. Má ta àwọn èèyàn, má ta wọn èèyàn tán èèyàn ń di dá wa, má ta wọn, má lù wọ́n jìbìtì, má ṣe baranda fún wọn. Èyí tó bá sì lódodo tọ́dọ̀ lójú sọ́kò mójú kò sì má purọ́ fáwọn èèyàn yẹn, má purọ́. Ọ̀n tí a bá wá sọ lẹ́yìn tó bá ti ṣe dáadáa láàrin ìwọ àtọlọ́hun tọ́ọ̀dẹ̀ ti purọ́ fáwọn èèyàn, yìí tí a bá sọ ń gbà wọn kò ṣe kínní kọ̀ọ̀kan ọmọ kọ̀ọ̀kan ọmọ. Ọba mi ní nbà nàbí wa Muhammad sọ̀rọ̀. Ọba mi ní qad na'lam, àwọn Ọlọ́run ọba ti mà àti mà àwọn Ọlọ́run, innahu la ya'zunuka, yóò máa bá wa nábì nínú jẹ́, kò sẹ́ni tí ò ní bà nínú jẹ́. Alladhi yaqulun, ọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n máa sọ, kò sẹ́ni tí ó gbọ́ pé wọ́n sọ̀rọ̀ òun láyé dá tí nìyẹn ò ní ṣe kíni tí ò ní bàjẹ́. Ẹnìkan jẹ́ òní bọ́ sí di Facebook ńgbà tí mo fún àfa kan tí ń ba Buhari jẹ́ lésì, mo fún lésì. Ìkànnì àwọn akéwòn ẹ̀ bá bọ́ sí di Facebook, ó bá lọ rojọ́ mi bẹ́ẹ̀. Kí ló ní mo ṣe? Ó nílẹ̀ tí mo ti jòkó tí mo kọ́ mọ́sálásí sí tí n ti ń ṣe wá sí wọn, káwọn èèyàn lọ́ọ́ mọ̀ dáadáa, ilẹ̀ ní ẹ máa gbẹ́jọ́ tó. Ó nílẹ̀ ní ọ̀rẹ́ mi kan lọ́ra, gbàtọ́ ọ̀rẹ́ mi wà ara lẹ̀, ọwọ́ àfilẹ̀ ń sọ mi, mọ̀ wá sàṣì ọwọ́ àrìn lọ, mọ̀ wá gbalẹ̀. Ọlọ́mọ̀sánú ìtàtẹ́mi náà ò ṣe kí ni ní ìgbọ́rí mọ́ gbọ́. Wọ́n máa ọ̀rẹ́ mi wá filẹ̀ sọ mi tó wá rìn lọ yìí, kọ́ lọ́mọ wá sọ dé dáadáa ló kù. Kàtàkàtà bí wọ́n ti máa sọ ẹ ò lè ti máa gbọ́rọ̀ ẹ̀ tínú yìí ò ní máa ṣe kí ni. Àwọn kan ní kí ni oṣooṣù ní ń jáse jẹ oṣooṣù. Ẹ wọ́n máa gbọ́rọ̀ ẹ̀ tí wọ́n máa bá yẹn nu jẹ́. Wọ́n sọ̀rọ̀ ẹ̀ sàn Nábì wa Muhammad. Ọlọ́run mi sọ fún anabi pé kọ́dínà alamu, àwọn Ọlọ́run ti mà innahu, pé bó ti rí wọn, la yazunuka alladhi yaqulun, gbogbo tí wọ́n máa wí fún anabi yóò máa bọ̀ nú jẹ́. Kò síbi yẹn ó ti gbé dáwà tó tawhid dání tó máa sòdodo ọ̀rọ̀ tí wọ́n máa bọ̀ nú jẹ́, wọ́n máa ṣe kíni, wọ́n máa sọ sí ọ tó gbọ́ tó máa pé èmi èmi. Ọlọ́run ní fa innahum la yukadhibunaka, ìwọ anabi kí wọ́n ń pè ní rọ́ o, walakinna adh-dhalimina bi ayati llahi yajhadun. Èyí tó dájú ni pé gbogbo alábòsí láyé bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ Ọlọ́run fún kò ní gbà. Kò sí tó bá ti sòdodo wọn yarí ni, kò sí nǹkan kan. Ìwọ kí wọ́n ń pè ní rọ́, òdodo ni wọ́n ń torí ẹ̀ sí kínní. Kò sí gbogbo àwọn tí wọ́n ń bú mi ọ̀rẹ́ ni wá ń jò ní amara wa níjò ní níta gbé dání yàtọ̀ níjà fi ṣe kínní ló fi dé. Kọ̀dẹ̀ sí kanú tó lè pọ́lù mí jìbìtì, ọgbà mi lójú, ọbọ̀ ìbọn mi sùn, kò sí. Tọ́lá àárín wọn láti kéwú, àárín wọn láti dìde. Nínú ọmọ wọn tí wọ́n fi ń ṣe fáàrí la wà, nínú ọmọ wọn tí wọ́n fọwọ́ ẹ̀ sọ̀yà pé tí wọ́n bá ní sáà bímọ bímọ òun rèé, tí wọ́n bá ní sáà lọ́mọ kéwú ọmọ kéwú rèé, tí wọ́n bá ní sáà kọ́ ọ yanjú òun rèé, nínú wọn la wà. Nígbà tá kìí dàdé ladọ́mọ bú, ìgbà tá kìí dàdé ladọ́mọ tí ọ̀dà wọ́n wà ní wàláhì àfa Imran, Ọlọ́run sì ṣàánú rẹ̀, ọ̀rọ̀ kọ́rọ̀ tí kà ń sọ yìí náà ni. Ají Imran, àná Ọlọ́run sì pọ̀ lára rẹ̀, ọmọ dáadáa ni. N bò ti gba kínní àkídà àwọn tẹ̀blígùn, ibẹ̀ ni nǹkan ti ṣe é bí wọ́n ti máa sọ di sin náà nù. Wọ́n ní mọ̀ mọ́ dáadáa, mọ̀ mọ́ dáadáa, mọ̀ mọ́ àjọ wà ní mẹ́ríkàsì ń gbà yẹn ni. Ọ àfa yẹn máa kéwú gan o. Kí ló gba kídà yẹn sí báyìí o? In fact, máa ń pìtì ẹ̀ tí ń bá rí nsìn ni. Táwọn máa pìtì inú èmi rẹ̀. Gbogbo wọn kò sí ti àmọ́ra wa. Sẹ́mà ntọ́ papọ̀ pọ̀. Ilé tí mo ti jáde, ilé àfa ni. Àfa tó lóko, bàbá ẹlẹ́hà, àfẹ́ ẹlẹ́hà, àfẹ́ ẹlẹ́hà. Tí gbogbo yẹn ń rọ́ gidigidi níwájú ilé wa, wá bẹ́ẹ̀ lọ́hùn tọ́lọ́hún sì ń gbàdúrà wọn lọ́dọ̀ bàbá wa. Mustajabu dùá ni bàbá tó bí mi, ẹni tí ṣàdúrà tọ́lọ́hún bá gbà ni. Kò sí inú wọn tí ì dọ́dọ̀ bàbá mi, kò sí inú wọn tí ì mà, kò sí inú wọn tí ọmọ mi. Ibi àti wá kéwú ni ò sínú ọmọ kéwú tí wọ́n sọ pé kéwú òye.
Nínú àwọn tí wọ́n fọwọ́ sọ̀yà pé kéwú yé eléyìí ni mo wà. So bíbí nítumọ̀, kéwú nítumọ̀, ìdílé ìyá nítumọ̀, ìdílé bàbá nítumọ̀, aláṣepọ̀ gbogbo àjọ bẹ̀rẹ̀, àjọ sígbà, àjọ sáwó. Kéèyàn kan wà ní rárá, gbogbo tẹ̀ ń ṣe yóò rí bẹ́ẹ̀ mọ́ o, tìyín yìí kò sọ̀nà mọ́ ọ̀nà rí bó ní ó rí. Naam, ó ti rí náà nù, ti rí nù. Wọn ò lè ròyìn yẹn dáadáa nínú gbogbo ẹni tí sọ̀rọ̀ nígbà tí wàhálà ṣẹlẹ̀ ń jò ní gbogbo báwọn yẹn ti sọ̀rọ̀ tó, ọ̀rọ̀ tèmi ò tó nǹkan, tèmi ni wọ́n ń pariwo jù. Àbẹ́ gbọ́ bẹ́ẹ̀ ni, bí ìgbà tẹ́lómi ò sọ èmi nìkan yìí náà ni, kí ló dé? N kò sì sọ ọmọ bú lọ́dọ̀ yín, àkídà yìí náà ni ọdẹ yìí náà lójú. Omi ò ní in fact táfà yẹn bá ń ṣe wá sí mọ̀ ń láìkẹ́ tó bá ti wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àkídà báyìí, èmi ò lè ṣe kí n má gbọ́ wá sí rẹ̀. Gbogbo wọn náà wọ́n ń gbọ́ wá sí mi o. Wọ́n ní àfà yẹn ọlọ́mọ kéwò, àmọ́ tó bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àkídà yìí, bàbá wa rán àkídà, kí la máa wá, kí la máa rán àkídà náà níṣẹ́ wa. Gbogbo yòókù àyàbá ni, àyàbá ni yòókù. Tó bẹ́ẹ̀ bá ti wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àkídà kò sí iyèméjì, gbogbo kọ tóun náà jẹ́ ni wọ́n ṣe kínní, wọ́n sọ ànábì náà bẹ́ẹ̀. Bí tí wọ́n ń dun àwa tí wọ́n bá sọ wá ló kọ́ òun, ẹni tọ́kọ́ dùn bẹ́ẹ̀ la Ànábì wa Muhammad. Ọlọ́run fi sọ pé ìwà ànábì láyé àsúnúkà yóò bọ̀ nínú jẹ́, alladhi yaqulun, ọ̀rọ̀ kọ́rọ̀ tí wọ́n ń sọ nípa rẹ̀ yóò máa bọ̀ nínú jẹ́. Fa innahum la yukadhibunaka, ìwà ànábì kí wọ́n ń pè nírọ́ o, ìwà ànábì kí wọ́n ń pè nírọ́. Walakinna zalimina bi ayatillahi yajhadun, gbogbo alábòsí láyé tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ Ọlọ́run fún wọn, ara ọmọ ní wọn ni, kò sí ní tóbi ju pé ara ní wọn lọ. Walaqad kudhibati rusulun min qablika, gbogbo àwọn tó ṣáájú ìwà Ànábì wa Muhammad tí wọ́n jẹ́ ulul azmi mina rusul, bíi Nuha, bíi Ibrahima àtàwọn yòókù, bíi Musa, bíi Isa, gbogbo wọn náà kudhibu, wọ́n pè wọ́n nírọ́. Nígbà wọ́n pè wọ́n nírọ́, kí làwọn ànábì Ọlọ́run ọba yìí ṣe? Fasabaru, wọ́n ṣe sùúrù. Ló fi jásí pé àwọn afa súnà anídìí sùúrù, anídìí sùúrù, anídìí.